Ẹ káàbọ̀ o, a kú ọdún ẹ̀ní, a kú ọdún, a kú ìyèdún o. Ẹ̀mí wa á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká gbọ́ anthem wa ká wá bẹ̀rẹ̀ ètò. Ètò náà ò ní pẹ́ rárá, mo kàn fẹ́ kí wa kú ọdún ni.
Jẹ́ agbérí ìwóyà.
Èríwóyà, ayago àyàtọ̀ èríwóyà.
Ẹ jẹ́ agbérí ìwóyà. Tí n bá ní eré ìwóyà. Ìtumọ̀ eré ìwóyà. Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi. Òyìnbó ní listen clearly. Ẹ jẹ́ fara balẹ̀. Ọkùnrin eré ìwóyà. Obìnrin eré ìwóyà. Ọmọdé eré ìwóyà. Àgbààgbà eré ìwóyà. Ẹni bá gbérí ìwóyà.
Àwọn àríjẹ́rí mú. Àríbá ti ṣe.
Àwa arọ́nà gbégbá. Gbogbo ẹni gbérí ìwóyà.
Ọmọ mi ò ní yànkú.
Aya ẹ ò ní yànkú. Ọkọ ẹ ò ní yànkú. Ẹ jẹ́ agbérí ìwóyà.
Àfọmọ́ ayé lè fọ́ o, àfọmọ́ ayé lè fọ́.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́bò rí egungun àtàlà ní ṣẹ́bò rí òrùlé. Adé àfúràn yí ẹ̀lùjù tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ire gbogbo táwọn wá ìlùjù ló wà. Ẹ káàbọ̀ o.
Ìrànjẹ́ òde ò igi
Ẹ jọ, ṣé ń gbọ́ dáadáa ṣá? Ṣé kò máa crack?
Orí bá ti kúrò ní àyà o, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀
Ẹ̀yin èèyàn o. Orí Ifá ti kúrò ní yẹ̀yẹ́.
Ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe
Ìyá mi Fátímọ̀ Oyèbánjí, mo kí yín mà.
Ọ̀gá mi bá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́.
Yes, ma. Orin Ifá tó
Gbéjú owó tí kì í ṣe forin ìmà.
Máríwá kọ́ o.
Orin Ifá tó gbéjú owó tí kì í ṣe forin ìmà.
Ẹ ṣeun bàbá mi Solomon.
Máa kọ́ o.
Bẹ́nìyàn ò bá ronú jìn, bẹ́nìyàn ò bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́.
Kò lè bá wa kọ́ o.
Àfọmọ́yá lè fa o, àfọmọ́yá lè fa.
Àfọmọ́ yán lè fà. Mo ṣe ẹ̀là ìbọrú, mo ṣe ẹ̀là ìbọyè, mo ṣe ẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo àwa tí ẹ̀ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní wákàtí yìí. Mo ṣe é pa òrìṣà o. Mo kí gbogbo wa pátápátá wípé a kú ọdún, a kú ìyèdún. Àmójúbà Olódùmarè, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rin ilẹ̀ kóòtù òjìrè, gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúgbò, ìbà ojúgbọ̀nà o. Gbogbo ẹ̀yin adáṣọ máàmúrò, mojúbà yín o, mojúbà ọlọkùnrin, mojúbà ọlọbìnrin, mojúbà ọmọdé, àgbàlagbà, oyún inú àṣẹ ìdí, gbogbo yín pátápátá mojúbà yín. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní wọn ìbà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Mojúbà ìyámọ̀pó, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣe mojúbà, mojúbà ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣẹ̀jẹ̀ tí ò ṣoje, gbogbo lẹ́kẹ̀rẹ́bọ̀tò aláìwòjú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣògbò, ẹ jẹ́ kójú mi ṣe, ìbà yín ni mo ṣe. Mojúbà ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé Ifẹ̀, ọ̀rọ̀ inú afẹ́fẹ́, ọ̀rọ̀ inú omi pátápátá, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ohun mọ ìbà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Kábíyèsí mojúbà o. Mojúbà ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, àfínjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Ìbà yín ni mo ṣe o, ẹ̀yin ìyá mi ọlọ́jọ́ ọjà, olójú arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, ẹlẹ́sẹ̀ arẹmọ, gbogbo ara kìkì arẹmọ nìyá. Mojúbà yín o, gbogbo yín pátápátá, gbogbo wa pátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí báyìí, mojúbà yín. Mo kí wa, mo ní a kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa á máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láṣẹ Èdùmàrè, nínú owó, nínú ọlá, nínú iyì, nínú àpọ́nlé, nínú ìgbéga, nínú àìkú baálẹ̀ ọrọ̀. A máa lékún ní àní pẹ̀dín láṣẹ Èdùmàrè. Igbá ilé wa ò ní fọ́, àwo ilé wa ò ní fàya láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn o. Níwòyí ọdún tó ń bọ̀ báyìí, a tún máa pọ̀ jù báyìí lọ láṣẹ Èdùmàrè. À pọ̀ sọ́lá, à pọ̀ sówó, à pọ̀ sí àìkú baálẹ̀ ọrọ̀, à pọ̀ sí yìí láṣẹ Èdùmàrè. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Mo ní kí n wá kí wa kú ọdún o. Ẹran ọdún mi dà àti ìrì o. Ààrẹ ẹran ọdún lọ́wọ́ ẹnikẹ́ni o. Mo mọ̀ pé gbogbo wa náà la ṣọdún lé wa. Tẹ bá tún gbé kún ìta tó sè ń lé wa báyìí, èyí ni wa ò ní lè jẹ́ tán. Níwọ̀nba ṣókí náà ni mo fẹ́ wá sọ ní alẹ́ yìí, yàtọ̀ sí wípé mo wá kí wa kú ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe. Ẹ rí wípé ọdún tó kọjá lọ òun ni a gba ìyọ̀ǹda lọ́wọ́ ìjọba àpapọ̀, wípé ká máa ṣe ọdún lọ́dọọdún gẹ́gẹ́ bí àwa ta nílùú gangan fúnra wa. Bàbá mi Abíọ́dún Ògúnlétí, mo kí yín, ẹ káàbọ̀. Bàbá mi Fọláṣadé, àbí ìyá ni, ẹ̀hẹ́n, ẹ káàbọ̀. Yes ma. Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré lọ sí ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọdún tó kọjá lọ ni wọ́n fún wa ní ààyè wípé ká máa ṣe ọdún ìṣẹ̀ṣe wa ní ọdọọdún, tí wọ́n fún wa ní August 20. Níwòyí ọdún tó kọjá lọ, Tani Olohun ó wà lókè kúrá. Gbogbo ẹ̀ ni mo rántí lénìí. Mo rántí pé, ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ìwòyí ọdún tó kọjá lọ là ń ṣọdún, là ń ṣọdún mọ́dún, là ń ṣayọ̀ máyọ̀. Nínú wa ń dùn ni àwọn olóṣùká wa ń bú wa wípé ẹ rí, ẹ ti ti ọmọ ọlọ́mọ mọ́bi tẹ́ ẹ tì sí. Ẹ ti ti ọmọ ọlọ́mọ, mo ti mute ẹ, má bínú. Ẹ ti ti ọmọ ọlọ́mọ mọ́bi tẹ́ ẹ tì sí, ẹ̀yin ń ṣọdún, ìkà ni yín, igbá àwo kòkò bàbá aṣáṣùn. Torí wọ́n ti lérò wípé ńgbà tí Tani Olohun táwọn ti mú mọ́lẹ̀ yẹn, àwa ò ní ṣọdún. Ẹ wá wo ọdún tuntun tá a tún ń ṣe lọ́dún ní. Ẹ rí wípé Tani Olohun fúnra ra ẹ̀, òun náà wà pẹ̀lú wa. Kì í ṣe wípé a gbégbìn, kì í ṣe wípé a pèsè, kì í ṣe wípé a tún sì ń sọ̀rọ̀ nípa pé ó sì wà nínú àhámọ́ lọ́wọ́ àwọn olóṣùká. Ẹ rí wípé tiwa tọ́pẹ́ ó jọpẹ́ lọ, ọdún yìí tún dùn, gbọ́ngbọ́n tún kàn sí ju ọdún eléyìí tá a ṣe kọjá lọ. Ìyá mi Èṣùbíyìí, mo kí yín. Ìyá mi, bàbá mi Mọ́rẹ́níkejì Abíọ́dún, love you bàbá mi, ẹ ṣeun. Ṣé ti rí wípé ọdún ní báyìí, a tún dúpẹ́ dúpẹ́, a tún ṣayọ̀ máyọ̀ ju ọdún tó kọjá lọ, nítorí wípé kí ni gbogbo èròǹgbà àwọn ẹrú kò ṣe kí ni, kò ṣẹ lórí àwa ọmọ. Gbogbo èròǹgbà àwọn olóṣùká kò ṣẹ lórí wa, nítorí wípé gbogbo ìgbésí ayé wọn ni wọ́n fi jà wípé káwa oníṣẹ̀ṣe, àwa ta ní ilẹ̀ wa, Àwa onílẹ̀, àwa ọmọ onílẹ̀ gangan, ká má ṣe kí ni, ká má gbèrí mọ́, kẹ́nikẹ́ni má gbóhùn wa mọ́ láyéláyé àti láyéláyé. Ẹ rí wípé lẹ́yìn tí wọ́n ti tẹ̀ wá mọ́lẹ̀ pátápátá. Òwe àwọn àgbàlagbà kan sọ wípé tẹní bẹ́gi lójú, igi á ṣe kí ni, igi á rúwé. Ẹ mọ̀ wípé ìṣẹ̀ṣe dàbí igi tí wọ́n ti bẹ́ ni nínú igbó. Wọ́n bẹ́gi yẹn, òjò ń rọ̀, òòrùn ń rọ̀, àtìgbà dé ìgbà. Ó wá ya ẹni tó bẹ́ igi nínú igbó, ó yà á lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ sí ní rí wípé igi ti ń rúwé bọ̀. Ṣùgbọ́n kó tó mọ̀ wípé igi ń rúwé, ó ti kọjá lọ lára ẹ̀. Ọmọ yẹn ti rìn ìhòhò wọjà. Ẹ rí báyìí, ìṣẹ̀ṣe tí wọ́n sọ wípé àwọn ti pa mọ́lẹ̀, ìṣẹ̀ṣe tí wọ́n sọ wípé kò sí ẹnikẹ́ni, minority ni wá. Ìṣẹ̀ṣe tó sọ wípé kò sí ẹnikẹ́ni tó lè pọ̀ sí wa, kò sí ẹnikẹ́ni tó lè dá sí wa mọ́, ó ti wá di ohun tí gbogbo ayé ń jókòó sílé nítorí tiẹ̀. Àtàwa, àtàwọn ọmọ wa, àtàwọn tí wọ́n jẹ́ ẹrú àtàwọn ọmọ wọn. Ilé ló máa wà lọ́jọ́ tòní, kò sẹ́ni tó ń roko, kò sẹ́ni tó ń rodò, torí wípé kí ni? Torí pé public holiday ni. Àbẹ́ẹ̀rí báyìí. Ìdí tó jẹ́ wípé kò sí ẹnikẹ́ni nílé ayé yìí tó yẹ kí èèyàn máa fojú parẹ́ nìyẹn. Torí èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Mo ti sọ fún àwọn olóṣùkà wípé àwọn bàbá ńlá kú bàbá wọn, wọ́n ṣe kí ni, wọ́n kó okùn ni. Nǹkan tó yẹ káwọn bàbá ńlá kú bàbá wọn ṣe ni wípé ó yẹ kán pa gbogbo ohun tí ń jẹ́ ìran kóòtù òjìrì, kán pa wá run. Àìpa wá run yẹn, òun ló jẹ́ kí ó padà ṣe kí ni, kó padà lẹ́yìn fún wọn lọ́jọ́ tèmi. Bàbá mi Adis Ṣóbọ̀, ẹ káàbọ̀. Ẹ ti rí báyìí, òkú tí wọ́n sin, tí wọ́n ti sin, tí gbogbo ayé ò mọ̀gbà tí wọ́n sin bá, ẹsẹ̀ ẹ̀ tí wá, ẹsẹ̀ ò yọ níta nìkan, òkú gan ti padà jí mọ́ wọn lọ́wọ́. Ọdún tó kọjá lọ, bíi ká má ṣọdún ni, bíi ká má ṣọdún ni, bíi ká má ṣọdún ni, bíi kẹ́nikẹ́ni má gbọ́ wá, ó ti dòun mọ́ wọn lọ́wọ́ báyìí. Ọdún yìí nísìnyí, gbogbo oníkálukú àtẹníkálukú, gbogbo wọn àtàwọn fúnra wọn gan, wọn ò padà rí bí yí sí ju kí wọ́n sọ wípé ẹ kú ọdún, ẹ kú ọdún. Àbẹ́ẹ̀rí wa báyìí, àbẹ́ẹ̀rí wa báyìí, ṣé kò tó ohun tá à ń dunnú sí? Ìbànújẹ́ dẹ̀ ń bá wọn torí wípé kí ni? Nítorí àwa ọmọ onílẹ̀, àwa tá a ní ilẹ̀ wa gangan. Nínú ọ̀rọ̀ yìí là ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, kó tó di wípé wọ́n fún wa ní ọdún. Ẹ má bínú. Kó tó di wípé wọ́n fún wa ní public holiday. Bàbá mi Otman Otman, mo rí yín bẹ́ẹ̀, love you. Ẹ kújọ́ mẹ́ta. Kó tó di pé wọ́n fún wa ní ọdún pé kí gbogbo wa ká máa ṣe ọdún gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe. Kó tó di pé wọ́n fún wa ní ọdún la ti ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, pé kí àwa tá à ń jẹ́ ìran ọmọ aládé ká dá dúró. Àwọn kan dìde, wọ́n gbógun tì wá. Àwọn ọmọ Yorùbá kan ní àánú wọn ń ṣe mí. Ìdí tàánú wọn fi ń ṣe mí ni wípé àwọn náà tún wá lọ tò sẹ́yìn àwọn ajogun, wọ́n tún ń gbógun tì wá pé Yorùbá Nation tá à ń sọ yìí á ṣeé ṣe ká má sọ̀kan yòókù, torí a kì í bọ́ lẹ́nu búburú, a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ni wọ́n fi ń sọ wípé Yorùbá Nation tí wọ́n fẹ́ gbà yìí o, tí wọ́n bá gbà wọ́n máa lọ máa rúbọ ní o. Gbogbo à ń pànìyàn, à ń fẹ́ orí èèyàn rúbọ, à ń bẹ́rí èèyàn sídìí Ògún tí wọ́n ti parẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ni. Wọ́n máa jíyàn gbé lọ́sàn-án, wọ́n máa jíyàn gbé lóru ni. Ìdẹ ìyẹn ni wọ́n fi bá wa pò lórí Yorùbá Nation, tí wọ́n fi bá wa pò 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 pò, tí wọ́n fi ń ṣe wáàsí ní kíkankíkan tí wọn ò lójú oorun wípé àní ẹ má jẹ́ kí Yorùbá dá dúró sẹ̀, tí ọmọ ọmọ kóòtù òjìrè bá dá dúró, ẹ máa padà lọ máa rúbọ ni.
Ìyẹn fún àwọn tí wọ́n ti fi ẹ̀sìn ba ayé wọn jẹ́ láàárín àwa ọmọ kóòtù òjìrì, láàárín àwa ọmọ aládé. Àwọn yẹn ò mọ̀, ọpọlọ wọn ò sọ fún wọn wípé àwọn ajogun, àwọn ẹni bí àwọn ọ̀tá ilẹ̀ wa, àwọn ni wọ́n ń lò yẹn pé káwa má lè dá dúró, ká má bàa bọ́ lọ́wọ́ wọn. Àwọn náà, torí pé ẹ̀sìn ti jẹ wọnú egungun mùdùnmúdùn wọn, àwọn náà bẹ̀rẹ̀ sí ní pariwo. Ah, òótọ́ ti ẹ̀ ní. Ṣebí nítorí pé àjọ wà ní Nàìjíríà ní kálukú ò lè ṣe bó ṣe wù, tá a bá ti dá dúró báyìí, wọ́n mọ mi ò mọ bá ṣe wà lórí ilẹ̀ wa tí wọ́n ti wá ọmọ wọn tì rí. Tó jẹ́ pé ọmọ wọn tí wọ́n wá tì nígbẹ̀yìngbẹ̀yìn wọn ní olóró ló gbé, àbí wọ́n ti lọ bẹ́ orí ẹ̀ sí di Ògún. Ògún ń bẹ ní gbogbo ilé babaláwo, Ògún ń bẹ nílé gbogbo àwọn tó ń jẹ́, tó ń wá láti ìdílé ológun àtàwọn tó ń ṣe alágbẹ̀dẹ. À ń kọjá ń bẹ̀, wọ́n wà lẹ́yìnkùlé wọn, wà lẹ́nu ọ̀nà ilé wọn, àti ìrí orí ẹnìkan tí wọ́n bẹ́ sí díẹ̀. Wọ́n dẹ̀ ń fìyẹn ṣe wàásù, àwọn kan dẹ̀ ń fall fún. Pẹ̀lú bó ṣe gbógun tì wá tó nígbà náà. Ìdẹ̀yìn yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún wa ní ọdún ìṣẹ̀ṣe. Ní tí àwọn bàbá wa àtàwọn ìyá wa nínú ìṣẹ̀ṣe kọ̀ọ̀kan tí ń jà fún lábẹ́lẹ̀ táwa ọmọ ò mọ̀ kó tó di wípé kì í ṣe Nàìjíríà lẹ máa wà láṣẹ Èdùmàrè, bàbá mi Mọ́rẹ́níkejì, orílẹ̀-èdè wa la máa wà tá a máa ti níwòye ọdún tó ń bọ̀ k'Olódùmarè bá wa gbà bẹ́ẹ̀, torí gbogbo ẹ̀ náà la ṣe ń ṣe kíkankíkan kí ilẹ̀ wa lè dá dúró. Ṣé ẹ rí wípé ó ń jọra wọn bọ̀ nìyẹn? Ó ń jọra wọn bọ̀, ó jọ gàtí kò jọ gàtí lójú ti gbogbo wa, ṣé kò máa fẹsẹ̀ méjèèjì tiro? Wọn ò gbọdọ̀ gba Yorùbá Nation. Tó bá gba Yorùbá Nation, wọ́n máa padà máa rúbọ ni. Ẹbọ tẹ́ ẹ gbógun tì, òun ni wọ́n fi ọjọ́ gbogbo èní yìí láti àná ni wọ́n ta àwọn kan tí ń rúbọ. Láti ọ̀sẹ̀ kan sẹ́yìn làwọn kan tí ń rúbọ nítorí ọjọ́ èní. Wọ́n wá ń rú ẹbọ yẹn kíkankíkan pé kí èní yìí kó lè ṣeé ṣe. Ká má rí àtẹ̀yìnkù, ká má rẹ́nikẹ́ni tó máa ṣe kíni, tó máa kúkú òjijì, tó máa kúkú ọ̀wọ̀ọ̀wọ̀, kó jọ́dún ayọ̀. Ẹ mọ̀ wípé tá a bá fẹ́ ohunkóhun tá a bá fẹ́ ṣe ní ilẹ̀ kóòtù òjìrì, ẹbọ ni. Wọ́n rú ẹbọ yẹn títí dèní. Lẹ́yìn tí ó tún di láàárọ̀ ní àfẹ̀mọ́júmọ́, wọ́n tún ti rúbọ títí di èní. Ìgbà tán tún ṣe tán gan, wọ́n tún ti rúbọ lálẹ́ yìí náà ní ìwọlé lọ sùn. Wọ́n ti lọ dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ pé a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé aṣọdún ayọ̀. Níbo lẹ fẹ́ rí ẹni tó ní ilẹ̀? Ṣé rí gbogbo ilẹ̀ ló dùn ṣe bó ṣe wù yín? Gbogbo ilẹ̀kílẹ̀ ní gbogbo àgbáńlá ayé yìí ló dùn láti rẹ́ jẹ. Gbogbo ilẹ̀kílẹ̀ ní gbogbo àgbáńlá ayé yìí ló dùn láti fi sí abẹ́ bàtà, láti fi ṣe ìtẹ̀lẹ̀, láti fi ṣe ohun ìtẹ̀lẹ̀. Kì í ṣe bí ilẹ̀ kóòtù òjìrì. Ọlọ́tọ̀ ní tòun, ọ̀tọ̀ ní gédéǹgbé ni. Àwa ti kúrò láwọn ìran tó lè parun. A ti ṣe kí ni? A ti kúrò nínú àwọn ìran tó lè parun. A ti kúrò nínú ìran tí ò ní padà ríbi dá dúró. Ẹlẹ́dẹ̀ máa dọ̀yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ gidi gan. Gbogbo ohun tẹ́ ẹ bá ní, òun ni kẹ́ ẹ máa ṣe láti wí pé kí ilẹ̀ kóòtù òjìrì ká dá dúró, ká má sọ̀kan yòókù bó ṣe ń wù yín lọ́kàn tiyín. Àgò ló máa padà dẹ́dìyẹ kẹ́yìn. Torí wípé kí ni? Kò ní sí ìsinmi fún yín. Torí ẹ̀yin náà mọ̀ wípé àwa gan ò sinmi nípa pé ká lè dá dúró. Abẹ́rò pé gbogbo wa ti lọ sùn nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Abẹ́rò wípé gbogbo bá ṣe báwọn kan ṣe ń ṣe bó ṣe wù wọ́n. Abẹ́rò wípé ó ti padà tán náà síbẹ̀ ni. Kò kàn ń wù mí kí n máa sọ̀rọ̀ lé lórí ni. Torí wípé kí ni? Àgbá òfìfo ló máa ń dún wòrowòro. Èyí tó bá lómi nínú ẹ̀ kàn máa gbọ́ pọ̀n. Tẹ bá fọwọ́ gbá bá ṣe pọ̀n, bó ṣe máa ń rí nìyẹn. Èmi ń dúró de ọjọ́ náà.
A máa sọ pé yes, orí ilẹ̀ wa la wà báyìí. Ìjọ yẹn, ẹ má gbàgbé, mo máa sun oorun ọjọ́ 3 kan, oorun ìfọ̀kànbalẹ̀ ni. Tí mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà ó máa rí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀. Bó ti lè wù yín kẹ́ ẹ gbógun tó, bó ti lè wù yín, àyàfi tó bá jẹ́ wípé àwọn àgbààgbà wọ́n ti tán lórílẹ̀ nìkan ló kù. Tágbàlagbà tí ó dá tó dáńtọ́ ò bá tí ì tán lórílẹ̀, eré lẹ̀ ń ṣe. Kò sì sí náà ẹ lè pa wá run tán. Ibi tẹ́ ẹ ṣe dé bó ṣe tún kẹ́bẹ̀ mọ́ yín lọ́wọ́, ẹ̀yin gan ò padà mọ̀. Ẹ padà mọ̀ bó ṣe kẹ́bẹ̀ mọ́ yín lọ́wọ́. Ibi tá a bá dé yìí, ẹ̀yin náà ti mọ̀ wípé kò ṣe yín mọ́ ni. Mo sọ fún yín níjọ́ kìíní àná, sí bí ẹ ṣe lè ti torí pé kí Yorùbá káwa ọmọ kóòtù òjìrè má bọ̀ nínú nǹkan tẹ́ ẹ kó wa sí yìí, kẹ́ máa fi ẹbọ, kẹ́ máa fi ṣe excuse yín tó. Kò sí. Kẹ́ máa fi ẹbọ àti ètùtù tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, tá a tún sì máa ṣe, tá a máa ṣe títí tí táyé bá yí jáyé, tí èèyàn bá ń jẹ́ èèyàn tó máa, tá a máa máa ṣe ẹbọ, máa ṣe ẹbọ títí, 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 títí tí màá fi dàgbà, tí màá fi darúgbó, tí màá fi lọ. Àwọn àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ wọn á tún ṣe ẹbọ. Kò síbi tí ẹ lè yí sí, torí ẹ lè pa wá run. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjìrè, ó kọjá bẹ́ẹ̀. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣe wá. Àwọn àgbàlagbà wa kan ń bá wa jà. Ṣá tiẹ̀ sọ pé àwọn kan tiẹ̀ ti kọjá lọ tán ti bá wa jà. Ẹ má jẹ́ n máa sọ̀rọ̀ púpọ̀ jù. Àtẹ̀yìn àtàwọn àgbààgbà yìí, gbogbo wọn la mọ̀. Tá a bá sọ̀rọ̀ nìkan náà ni. Tá a bá fẹ́ sọ̀rọ̀, tá a bá fẹ́ já mi ń bẹ̀. Àwọn ọmọ ń ṣe protest. Èmi náà ti mọ̀ wípé gbogbo ẹ̀ máa padà because ìgbà tó bá fẹ́, tó máa fẹ́ sínú afẹ́fẹ́, tó máa rì, tó máa rì mọ́lẹ̀, tó máa ṣe gbogbo ẹ̀. Oníkálukú á lọ jókòó. Lójú yín, ẹ ti ń win nìyẹn. Ìyá mi Bukky Ogunṣu, bàbá mi Shamsideen, bàbá Ògúnlétí, bàbá Back, mo kí yín. Mo mọ̀ pé àwọn ọmọ yẹn agbára, ọmọ ẹgbẹ́ ẹni tó bá lè mú lọ́nlẹ̀ dì mọ́. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù kí n má sọ̀rọ̀ sọ ohun tó pamọ́. Ṣùgbọ́n mo mọ̀ wípé ìjọ́ tí a bá máa gba ilẹ̀ wa, màá sun oorun ọjọ́ 3 kan. Oorun ìsinmi ni, oorun ìfọ̀kànbalẹ̀ ni. Ń sì tún gba champagne mi. Ẹ ti ń tẹ́tí ilẹ̀ pọ̀ jù. Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù nítorí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n ẹ̀yin olóṣùká, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bí tẹ ṣe dé tó fi kẹ́bẹ̀ mọ́ yín lọ́wọ́, tó fi wá di wípé àwa ń ṣe ọdún tí Allah yín kò rí nǹkan kan ṣe sí. Muhammed yín kò rí nǹkan kan ṣe sí. Ẹ̀yin náà fúnra yín pẹ̀lú gbogbo àdúrà tẹ́ ẹ ti gbà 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 wípé kí Allah bá yín paná Adẹ́bọrẹ́. Àti ibẹ̀ yẹn gan lásán ló yẹ kó ti, kí ọpọlọ ti sọ fún ọmọ kóòtù òjíire tí ọpọlọ ẹ̀ sì wà ń bẹ̀ wípé, ah, ẹ̀sìn yìí ò kí ń ṣe nǹkan tí, kò kí ń ṣe ẹ̀sìn. Torí pẹ̀lú gbogbo kálà bá yín paná Adẹ́bọrẹ́, inú Adẹ́bọrẹ́ ó tún ṣe kí ni? Inú Adẹ́bọ tún ń gòkè sí i, ó tún ń jò làwù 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 sí i. Débi wípé Adẹ́bọ gan tún dá yín jókòó sílé lọ́jọ́ tòní tí kò sí nǹkan kan tẹ̀yin àtàwọn àwọn ọmọ yín lè ṣe sí. Àbí èwo nínú yín ló máa lọ school? Èwo nínú yín ló lọ ilé ìwé? Àwọn ọmọ wa tẹ́ ń gbìyànjú pé kán má mọ nǹkan kan nípa ìṣẹ̀ṣe. Èní yìí wọ́n á ṣà sọ fún wọn pé public holiday. Wọ́n bá ní kí ló ń jẹ́ public holiday, kí ni èní, kí ni àwọn celebrate, wọ́n á ní ìṣẹ̀ṣe day. Ibẹ̀ yẹn làwọn ọmọ yẹn gan ti máa máa béèrè ìbéèrè pé, "Mommy, what is ìṣẹ̀ṣe day?"
Ṣé ẹ rí pé ẹ ti rugi oyin? It's tradition, culture. Ẹ rí pé ó ti rugi oyin. Ẹ rí pé dààmú ti bá yín because ó máa spread bí wildfire. Ìyá mi wó dùn ní Kudirat, àṣẹ Èdùmàrè. Ó máa ṣe kí ni? Ó máa spread bí wildfire. Ìdààmú ti bá yín gan-an. Gbogbo history tẹ́ ẹ̀ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ kọ́ ní ilé ìwé mọ́. Àwọn ọmọ yẹn máa délé, wọ́n á béèrè. Wọ́n á ní, "Today is public holiday. Why? What are we doing today?" Wọ́n ní, "Today is Ìṣẹ̀ṣe Day." What is Ìṣẹ̀ṣe Day? Àwọn òbí wọn á bè, àwọn ọmọ wà inquisitive, wọ́n á béèrè béèrè bọ́n ti ẹ̀kọ́ wọn ní history ní school. Ibẹ̀ yẹn lẹ ti ń ní issue bọ̀ because ọmọ tó fẹ́ béèrè béèrè láti mọ̀, àwọn ọmọ yẹn dẹ̀ smart, àwọn ọmọ tá à ń bí nísìn, ha, ẹ̀yin gan ọpọlọ yín ò padà lè bá mọ́ ní nǹkan tó ń fi ṣe ọpọlọ wálé ayé. Àwọn baba ńlá kú bàbá wa la dẹ̀ ń bí nísìn. Tí àwọn òbí wọn bá dá wọn lóhùn, tí wọn ò bá dá wọn lóhùn dáadáa, wọ́n á bọ́ síta, wọ́n á tún lọ béèrè lọ́wọ́ ẹlòmíì pé mom said, bóyá ọpọlọ ẹlòmíì tó jẹ́ pé ìyá àbí bàbá ọpọlọ ẹrú ló ń gbé kiri. Tí yẹn bá ti sọ fún pé Ìṣẹ̀ṣe day is evil day, is tradition, evil, it's not good. Á lọ béèrè lọ́wọ́ ẹlòmíì pé, "My mommy said Ìṣẹ̀ṣe is evil." Ìyẹn á kọ́, á lecture ẹ̀. Àwọn AI babies. Ìyẹn á lecture ẹ pé, "No, Ìṣẹ̀ṣe is not evil." Then what is Ìṣẹ̀ṣe? Á sọ story fún, á sọ oríṣiríṣi fún, á sọ gbogbo nǹkan tí ìṣẹ̀ṣe ń jẹ́ fún. Á wá délé, á tún lọ máa pò ìyá ẹ̀ nú pọ̀. Ṣé ẹ dẹ̀ mọ àwọn ìyá àbí bàbá wa ní wò ọmọ yìí má béèrè lọ́wọ́ mi mọ́, ìwò jẹ́ ń gbọ́ràn. Ọmọ yẹn á wá lọ, á wá wà comfortable pẹ̀lú ẹni tó ń rí nǹkan kan sọ fún. Ẹ rí pé ẹ ti rugi oyin. Ẹ rí pé nǹkan ti ṣe yín. Ẹ tí mọ nǹkan tó ṣe yín o. Mò ń sọ fún yín ní gbogbo ọdún tó kọjá lọ tẹ gbé Tani Olohun pé ẹ mọ nǹkan kan o. Ẹ tí mọ nǹkan tó ṣe yín. Ẹ mọ bí tá à ń bá yín pò lọ o. Àbẹ̀rù pé bá ṣe ń bọ́ta lórí social media tá à ń sọ̀rọ̀. Tá à ń bá yín, ẹ má jẹ́ ń sọ̀rọ̀. Àsọjù ọ̀rọ̀ ò dá. Ilẹ̀ Yorùbá yẹn, ilẹ̀ kóòtù òjìrì yẹn, ó di ijọ́ kan léni. Ó di ijọ́ kan léni. Tá a máa kíra wa kú oríire. Ó dá mi lójú dé anywhere ni. Ó di ijọ́ kan léni. Ẹ̀yin tèmi, a kú ọdún, a kú ìyèdún. Ohun rere báyìí náà la máa rí bára wa ṣe. Àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí a lọ sùn. Àtàárọ̀ mo ti ń jó lórí TikTok. Alẹ́ yìí mo wá ní mi lè ṣe kí n má wá kí gbogbo yín kú ọdún. Everybody ti send message sí mi pé a kú ọdún, a kú ọdún, a kú ìyèdún. Mi ò mọ èèyàn mélòó tí mo fẹ́ dá lóhùn tán. Mo dá gbogbo àwọn èèyàn tí ó wà lárọ̀ọ́wọ́tó mi tí mo lè dá lóhùn. Gbogbo wọn kókó náà ni mo dá lóhùn pé a kú ọdún. Ó má dàbí pé àwọn kan mo dá lóhùn, mi dá àwọn kan lóhùn. I love you all so much. Ẹ má gbàgbé o, tí a bá ti gba ilẹ̀ wa o, champagne mi o, torí ìgbà yẹn lẹ máa sọ pé àwọn kan máa ní ẹ gbà wo ló sọ bẹ́ẹ̀ kíní kan, mi ò gbọ́. Kò sọ̀rọ̀ pé mi ò gbọ́ pó, mi ò gbọ́ pa ni o. Àgbọ̀ ló ṣe ń orin tó ń kọ ní ìsìn. Ẹ ṣeun. Mi ò ní rí sọ jù báyìí lọ. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Tó bá ti ń sọ pé bóyá mo ní ẹnìkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tó jẹ́ topic, kí má bá sọ̀rọ̀ sọ ohun tó pamọ́ ni. Ẹ ṣeun. Love you all.
Jẹ́ agbérí ìwóyà. Ẹ jẹ́ agbérí ìwóyà. Tí n bá ní eré ìwóyà. Ìtumọ̀ eré ìwóyà.
Ìtumọ̀ eriwo yá.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Òyìnbó ní listen clearly.
Òyìnbó ní listen clearly. Ẹ ṣeun màámi.
Ẹ ṣé mà.
Ọkùnrin eriwo yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀ tiwa.
Obìnrin Eriwo yá. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Ọmọdé eriwo yá. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Àgbààgbà eriwo yá. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Ẹni bá gbérí ìwó yá. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Ìyẹn àríjẹ́rí mu. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àríbá ti ṣe.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àwa rọ́nà gbégbá.
Àwa Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Gbogbo ẹni gbérí ìwó yá. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọmọ wa ò ní yànkú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Aya ẹ̀ ò ní yànkú.
Àṣẹ.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọkọ wa ò ní yànkú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ẹ jẹ́ agbérí ìwóyà, èrìwòyà, àyàgbò àyàtọ̀ èrìwòyà. Àfọmọyánlé Ifá. Àfọmọyánlé Ifá o.
Àfọmọyánlé Ifá. Àfọmọyánlé Ifá o. Àfọmọyánlé Ifá kò máa sẹ́ni méjì.
Bàbá Adéfúwàpẹ́ Coker, love you so much. Ah, tẹ́ bá ẹ̀yin tẹ́ ń kí mi akújọ́ mẹ́ta akújọ́ mẹ́ta, ẹ lọ sórí YouTube mi. Mo ń ṣe fídíò lẹ́njọ́ mẹ́ta, ó kàn ẹ́ pé kò ń ṣe léraléra ni. Mo mọ̀ bí tí mi ṣe kí n ṣe fídíò léraléra because tí bá ní kí n fá sọ̀rọ̀ kan,
Owó táwọn wá
tínú bá bí mi, mo lè sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí n sọ.
Ìrànjẹ́ òde ò igi ẹlùjù.
Àwọn ọ̀rọ̀ tí ò dẹ̀ yẹ kí n sọ tí n bá lọ sọ kò dáa. Ṣe mọ̀ pé nǹkan tá a bá fi pamọ́ náà ló ní.
Ìrànjẹ́ òde ò igi ẹlùjù.
So I tend to manage àwọn ọ̀rọ̀ tí n bá fẹ́ sọ. Àfọmọ́ lè fa ooo.
Àfọmọ́ yóò lè máa kó máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀ṣẹ́ àwòkọ́. Àfọmọ́ yóò lè máa.
Ṣẹ̀kẹ̀rẹ̀
Orí bá ti kúrò ní yẹ̀yẹ́ o, ẹ̀mí àgbọ̀ mi yẹ, ẹ̀yin èèyàn o. Orí bá ti kúrò ní yẹ̀yẹ́, ẹ̀mí àgbọ̀ mi yẹ, ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi bá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o.
Bẹ́nìyàn ò bá ronú jìn, bẹ́nìyàn ò bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́. Àfọmọ́ lè bá o.
Àfọmọ́ yóò lè bá. Àfọmọ́ yóò lè bá o.
Orúkún ló fẹ́. Àfọmọ́yán lè fà. Mo nífẹ̀ẹ́ gbogbo yín pátápátá. Ẹ má bínú pé mo ṣe ní ṣókí lálẹ́ yìí. Ẹ má worry. Mo sọ fún yín pé mo fẹ́ wá sọ̀rọ̀ nípa Rashidi Ìwó, but ó yẹ kẹ́yìn náà mọ̀ wípé mi ò kí ń sọ̀rọ̀ kí n má mú ṣẹ. Ó ní àwọn kankan tí mo fi tẹ̀ ẹ́ mọ́lẹ̀ for now. For now ni ọkàn ṣe for life. Olódùmarè fún wa ṣe. Tó bá sì máa jẹ́ pé mo sì máa sọ̀rọ̀ nípa ẹ̀ fún àwọn nǹkan tó tẹ̀ mọ́lẹ̀ yẹn, ó lè má ju ṣókí báyìí náà lọ. Torí ọ̀rọ̀ ṣe máa sọ. Ọ̀rọ̀ ṣe máa sọ ní, wọ́n ní Ọ̀rọ̀ ò ṣe máa sọ ní gbangba báyìí. Ẹ̀yin ó yẹ kó ti yé yín. Kò dà kí èèyàn máa sọ̀rọ̀ lásán jù náà. Kí èèyàn máa sọ̀rọ̀ sọ ohun tó pamọ́. I love you all. Ẹ ṣeun gidi gan. Ẹ kú àdúrótì. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ mi, mo kúkú rí. Ìfẹ́ tẹ̀dẹ̀ ní sí mi, Ọlọ́run má jẹ́ ń jọra mi lójú. Láṣẹ Èdùmàrè, mi ò ní bàjẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà ò ní bàjẹ́ lọ́wọ́ mi. A ní jọ bàjẹ́ lọ́wọ́ ara wa ni. Láṣẹ Èdùmàrè, bó ṣe máa rí nìyẹn. Olódùmarè á jí wa re o. Ọdún tá a ṣe lọ́dún yìí, ọdún tó máa fi dọdún tó ń bọ̀, ìdùnnú àtayọ̀ àti ìdùnnú tó tún ju eléyìí tá à ń lò lọ lọ́dún yìí, òun la máa tún ṣe kíni, la máa tún fi ṣe tọdún tó ń bọ̀. Lágbára àṣẹ Èdùmàrè, a máa máa ṣe lórí ilẹ̀ wa ni. Nínú orílẹ̀-èdè ilẹ̀ kóòtù òjìrì. Bó ṣe máa rí nìyẹn. Olódùmarè gba ìwúre wa, kó rí bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́. Àṣẹ Èdùmàrè, ó da àárọ̀. Aládùúgbò ń dá ọ̀run dọ́là. Ẹ̀hẹn. Olódùmarè á jí wa re, ọ̀kọ̀ọ̀kan là á jí, á sì jí pé. Láṣẹ Èdùmàrè, a ní rógun àsúrépè o. Ó dìgbà.